Bó bá ṣe jẹ́.
Nítorí ìbínú Olùbàdàn, àwọn Haúsá yọ Sẹ́ríkì Ṣáṣá nìbàdàn lóyè. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, fagi lé oyè ọba àwọn Haúsá nílùú Ṣáṣá nìbàdàn, ìgbìmọ̀ adarí àwọn Haúsá nípìnlẹ̀ Ọ̀yọ́ ti rọ ọba àwọn Haúsá nílùú Ṣáṣá ọ̀hún, Alhaji Ciroma, lóyè. Nínú ìpàdé oníròyìn tí wọ́n ṣe láàfin Sẹ́ríkì Hausawa ilẹ̀ Ìbàdàn, ìgbìmọ̀ àwọn adarí Haúsá nípínlẹ̀ Ọ̀yọ́ sọ pé Alhaji Ciroma ló fi ara rẹ̀ jọba àwọn Haúsá ní Ṣáṣá. Àwọn gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tó ń darí àwọn ẹ̀yà náà kò sì fọwọ́ sí i, nítorí bí ọkùnrin náà kò ṣe gbàṣẹ lọ́wọ́ Olùbàdàn kó tó joyè ọ̀hún náà ni kò fi tó àwọn pàápàá létí. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ìgbìmọ̀ aláṣẹ àwọn Haúsá nípìnlẹ̀ yìí, Sẹ́ríkì Haúsá ìlú Ọ̀yọ́, Alhaji Mohammed Gali Kano Ibrahim, sọ pé Olùbàdàn nìkan ló láṣẹ láti fi èèyàn joyè ìbílẹ̀ nílẹ̀ Ìbàdàn, òun náà ló sì lágbára láti rọ ẹnikẹ́ni lóyè. Gẹ́gẹ́ bó ṣe sọ, kò tọ̀nà rárá fún Alhaji Ciroma, tí í ṣe ọmọ Sẹ́ríkì Ṣáṣá àná, láti fi ara ẹ̀ joyè láì gbàṣẹ lọ́wọ́ Olùbàdàn, nítorí Olùbàdàn nìkan ló lágbára láti fi ẹni tó bá wù ú joyè káàkiri ilẹ̀ Ìbàdàn. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí làwọn Haúsá àti Fúlàní ìlú Ṣáṣá ṣètò àdúrà ọjọ́ kẹjọ tí Alhaji Serikin Ṣáṣá àná, Haruna Maiyasin Katsina, jáde láyé. Níbi ayẹyẹ ọ̀hún ni wọ́n ti wé láwàní oyè fún Alhaji Ciroma gẹ́gẹ́ bíi Serikin Ṣáṣá tuntun láì gbàṣẹ lọ́wọ́ baálẹ̀ ìlú náà. Bẹ́ẹ̀ ni wọn kò fi ìgbésẹ̀ ọ̀hún tó Olùbàdàn létí. Èyí lọ́ba Ọlákùlẹ́hìn rí tó fi fòpin sí oyè sẹ́ríkì láàrin ìlú náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2025 yìí, tó sì ṣèlérí pé òun yóò fìyà jẹ ẹnikẹ́ni tó bá ṣàfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí ọba àwọn Haúsá ní Ṣàṣà. Ní báyìí, ìgbìmọ̀ adarí àwọn Haúsá ti pinnu láti lọ́ọ́ ṣàbẹ̀wò sí Olùbàdàn láàfin rẹ̀ láti túbá, kí wọ́n sì bẹ ọba náà láti jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Bákan náà làlájì Kánò rọ gbogbo Haúsá ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yàgò fún ìwà tó bá lè mú wọn tàpá sí òfin ìjọba tàbí àṣà àti ìṣe ìlú kówá tí wọ́n ń gbé. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sétí ìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.